Ìyàwó Lateef Adédìméjì kọ lẹ́tà sọ́kọ ẹ̀, èyí lohun tó ṣẹlẹ̀. Arẹwà òṣèré ilé wa tóun náà jóṣèré ní Adébímpé Adédìméjì, táwọn olólùfẹ́ ẹ̀ fẹ́ràn láti máa pè ní Adébímpé Ọmọọba, ti kọ lẹ́tà ìfẹ́ tó dùn létí sọ́kọ rẹ̀ Lateef Adétọ́lá Adédìméjì, táwọn èèyàn tún ń pè ní Lísàbí báyìí. Ó kí i, ó kì í, ó sì gbàdúrà fún un. Òṣèrébìnrin náà ṣe léyìí láti sàmì ayẹyẹ ọdún kẹta tí wọ́n ti ṣègbéyàwó olórùka, tífẹ̀ẹ́ wọn sì ń ràn bí òòrùn sí i lójoojúmọ́. Nínú lẹ́tà tàdébímpé kọ ló ti dúpẹ́ lọ́wọ́ Lateef fún bó ṣe ń ṣètọ́jú rẹ̀, ìfẹ́ àìṣẹ̀tàn tó ní sí i àti bí ó ṣe jẹ́ kó kábàámọ̀ láti bẹ̀rẹ̀ ìrìn àjò ìfẹ́ wọn. Òṣèré náà ní inú òun dùn fún ìbẹ̀rẹ̀ ìfẹ́ àwọn àti pé ìrírí adùn tóun là kọjá nínú ìgbéyàwó náà yóò wà títí láé ni. Nínú ọ̀rọ̀ náà ló ti ní, ọkọ mi Lateef Adédìméjì, òní láyàájọ́ ìgbéyàwó wa. Lákọ̀ọ́kọ́, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ rẹ pé o fẹ́ mi láìkù síbì kan, jẹ́ nìkejì mi nínú ìrìn àjò ayé. Òní láyàájọ́ ọjọ́ ìgbéyàwó wa. Mo sì fẹ́ sọ pé ayé yìí kò rọrùn rárá, ṣùgbọ́n ojú ohun tó ń dùn lójoojúmọ́ pẹ̀lú rẹ lẹ́gbẹ̀ẹ́ mi. Mi ò lè ṣàpèjúwe bínú mi ṣe dùn tó pé mo ní ìrírí bí ayé ṣe rí lásìkò yìí àti lọ́jọ́ iwájú pẹ̀lú rẹ lẹ́gbẹ̀ẹ́ mi. Pé mo wà pẹ̀lú rẹ jẹ́ ìmọ̀lára tí mo nífẹ̀ẹ́ sí jùlọ. Ìwọ ni ìṣúra ọkàn mi tó ṣe iyebíye jùlọ. Láyàájọ́ ọjọ́ tó ṣe pàtàkì sí wa yìí, olùfẹ́ mi, mo mọ rírì ohun gbogbo tó ti ṣe fún mi. Lójoojúmọ́ ni mò ń rí ara mi bí obìnrin tó láǹfààní tó ṣe iyebíye jùlọ láti nírú oníwà rere bí rẹ gẹ́gẹ́ bí ọkọ mi. A kú oríire àjọ̀dún ọdún kẹta ìgbéyàwó wa. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ fáǹfààní ọdún mẹ́ta tó dáa jùlọ nígbèésí ayé mi. Báyìí ni Adébímpé, òṣèrébìnrin tó fẹ́ràn ọkọ rẹ̀ bí ẹyin ojú yìí ṣe kọ ọ̀rọ̀ ìfẹ́ sí ọkọ rẹ̀. Ṣòwe Yorùbá ló sọ pé báwo bá kì fún ni, níṣe là á kì fáwọ́jọ́. Èyí ló dífá fún Adédìméjì Lateef tóun náà fi kọ̀rọ̀ ọ̀fẹ́ tiẹ̀ pẹ̀lú sí aya ìgbà èwe rẹ̀ náà, tọ́rọ̀ ọ̀fẹ́ sì ń pera wọn rán níṣẹ́. Ní tàdédìméjì, òun náà ṣàlàyé irú ààyè tí Adébímpé wà lọ́kàn rẹ̀, bó ṣe nífẹ̀ẹ́ rẹ̀ tó àtàyè tó tò sínú ọkàn rẹ̀. Lateef ní, ìfẹ́ mi, ọmọ mi, ọ̀rẹ́ mi àtàtà, ìwọ tó ti rí mi ní gbogbo ọ̀nà kémi pàápàá tó rí ara mi. Mo dúpẹ́ fún ohun gbogbo tó ń ṣe. Mo dúpẹ́ bó ṣe máa ń tì mí láti rí pé ohun gbogbo di ṣíṣe. Mo kàn nílò pé kí n rí ọ kó wà lẹ́yìn mi ni. Pẹ̀lú èyí, ohun gbogbo ti di ṣíṣe. Mo dúpẹ́ pò ń jẹ́ kí n rí ẹni tí mo jẹ́. Mo dúpẹ́ fún bó ṣe nífẹ̀ẹ́ mi tọkàntọkàn. Mo sì dúpẹ́ bó ṣe mú ìgbésí ayé rọrùn fún mi. Bóun gbogbo tiẹ̀ le koko, pé mo mọ̀ pé o wà ńbẹ̀ lásán mú ohun gbogbo rọrùn fún mi. Adébímpé ọmọ ọba, Adé aya Adé, mi ò lè gbàgbé bó ṣe máa ń múra ìyá péjú tí mò ń ṣe fún mi bérò kan bá ti wá sí ọ lọ́kàn nípa rẹ̀. Ayé jẹ́ ìrọ̀rùn sí i fún mi pẹ̀lú rẹ̀. Àjọyọ̀ ọ̀nà méjì là ń ṣe o, ṣé ìwọ náà mọ̀? Kọ́lọ́run má fi wá sílẹ̀. Mo nífẹ̀ẹ́ rẹ, Rama, n ó sì máa wà níbẹ̀ ní gbogbo ìgbà fún ọ. A kú ayẹyẹ àyájọ́ ọjọ́ ìgbéyàwó wa. Báyìí ni Lateef Adédìméjì kọ ọ̀rọ̀ tiẹ̀ sí olólùfẹ́ rẹ̀ Adébímpé. Tẹ́ ò bá gbàgbé, ayẹyẹ ọdún mẹ́ta ìgbéyàwó ìbílẹ̀ ni wọ́n kọ́kọ́ ṣe lọ́jọ́ 18 oṣù kejìlá yìí, tí wọ́n sì gbàwòrán bí wọ́n ṣe múra, ìyẹn lásìkò táwọn òbí Lateef lọ ṣe mọ̀mí-mọ̀ láti tọrọ Adébímpé níjẹ̀rọ Èkìtì sórí ayélujára wọn, níbi tí wọ́n ti wáṣọ òfì tó jíire tí wọ́n sì múra lọ́nà ìbílẹ̀ ní tòótọ́. Bákan náà ni wọ́n kọ̀rọ̀ ìfẹ́ síra wọn lásìkò náà. Àdúrà làwọn olólùfẹ́ wọn ń gbà kíkankíkan fún wọn ní gbogbo ìgbà pé kífẹ̀ẹ́ wọn dalẹ̀, káwọn méjèèjì bára wọn kalẹ̀, kọ́lọ́run sì fèsò ìgbéyàwó tí í ṣe ọmọ táwọn lọ́rẹ. Wọn ní wòye àmọ́dún, gbogbo ayé yóò kí wọn kú ewu ọmọ. Bẹ́ẹ̀ ni yóò rí o.